Bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Olójú wéré kókò, àṣebí, amẹ́mú, adífá fún Erelú ọ̀gọ́gọ́, ìgbà tí ń bẹ láàrin ọ̀sẹ̀rẹ̀ tí ń jẹ nírọ̀gùn ọ̀tá. Ẹbọ làwo ní ó rú, ẹbọ làwo ní ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrú, ó tèrò, ó yà wá ó Ifá, Ifá yẹn Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ọ̀tá yéye lọ́rùn mi, ewé apà ìṣàkó, kàṣà ìbá mi pàkan níbẹ̀, ọ̀tá yéye lọ́rùn mi. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á rẹ́yìn ọ̀tá o, á rẹ́yìn odi o, á ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá wa pátápátá. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we have total domination over all backbiters, all evil seers, all naysayers in our lives. It would ensure that every evil word, every curse spoken against us become powerless and impactless in our lives and those of our children and our generation. Ifá yóò bá wa ṣẹ́gun elénìní o. Gbogbo àwọn jẹpo-jata ẹni tí wọ́n tún robi kòyàn, Ifá yóò bá wa ṣẹ́gun wọn. Ifá yóò bá wa ṣẹ́gun àwọn afojúfẹ́ni máfinúfẹ́ni, gbogbo àwọn elénìní ilé àti tòde àti tayé àti tọ̀run pátápátá. Òní Ifá yóò bá wa ṣẹ́gun. Ewé apàṣà ikú kàṣà ìbá wa pa gbogbo àwọn ọ̀tá wa dànù ní kọ̀ọ̀kan. Kí èmi àti yín ká wá jọ pé nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìrọ̀rùn, nínú ayọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ire. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ògbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o! Adé bí